Adúpẹ́ fún Ọlọ́run ọba, òun náà ni ọba tí ń bẹ, yóò sì máa bẹ. Abẹ́ àrọ̀ kí ó sọ ọ̀pọ̀lọpọ̀ ọlá àti ọlá àti ìgẹ̀ fún aṣíwájú ẹ̀dá Ànábì wa Muhammad àti gbogbo àwọn ará ilé rẹ̀. Èyí tí a fi sọ̀rọ̀ ní òní ó pọ̀, a wàá sọ ní ṣókí tí ò ní pọ̀. Òun náà ní pé ní ká má jákàn nínú oore Ọlọ́run ọba lásìkò àdánwò. Ẹ má jákàn pàápàá. Nàìjíríà lónìí àwa nínú àdánwò ńlá, àdánwò ẹni tẹ́ ń pààyàn láì nídìí, àdánwò gbọ́mọgbọ́mọ, àdánwò àwọn àdẹran àtàwọn tí ń roko ìjà, àdánwò ọkàn òbalẹ̀, àdánwò Boko Haram, àdánwò àìmọye. Ẹ má jájá kàn. Ọlọ́run ọba tí ọlá rẹ̀ ga, ó ní ká máa bẹ̀, ó ní ká máa rọ̀, ká pè é, ká ṣàdúà, ká tọrọ àforíjì. Ó nìkan ló lè là wá, kò sólòmí. Àwa sọ àwọn àyè kọ̀ọ̀kan tó jí sẹ́lá Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam tó ti wà nínú ìṣòro tó lé, kò sì jákàn. Ńgbàtà kẹfìrí rọ kiri káálé rẹ̀, àwọn ọ̀dọ́ ní Mẹ́kà wọ́n rọ kiri káálé òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alaihi wasallam. Kí ni wọ́n fẹ́ ṣe? Wọ́n fẹ́ pa ọlọ́nla. Inú sọ́ọ̀tù Yasin, waja'alna min bayni aydihim saddan wa min khalfihim saddan fa'aghshaynahum wa hum la yubsirun. Ó sì jáde láàrin wọn, kò sẹ́ni tó rọ́jì sẹ́lá Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Bákan náà, nígbà tó fi lọ ohun àtọ̀rẹ́ rẹ̀ Sayyidina Abubakar tí wọ́n tẹ̀lé wọn tí wọ́n fẹ́ pa wọ́n, Ọlọ́run tún sọ àyàkálẹ̀ pé ní wọn ò lè pínlẹ̀ ọ̀pá. Ọlọ́run fọkàn wọn balẹ̀. Wọ́n tún lọ Madina, òjíṣẹ́ tún fẹ́ máa wọ Mẹ́kà, kò fẹ́ máa wọ Baitul Maqdis tó láwọn Yahudi rẹ́rìn rẹ̀. Ọlọ́run tún gbàdúrà rẹ̀ bákan náà. Ogun Údù tí wọ́n jà tí àwọn kèfèrí tún wá fẹ́ máa jagun, Ọlọ́run láwọn torí òjá kan. Torí náà kọ́ ẹja máa dọ́ Ọlọ́run ọba, ẹ má jà gbẹ́kẹ̀lé ara wa, àjẹ́ nǹkankan. Ọlọ́run nìkan láì sọlómi olólè là wá nínú ìṣòro tá a wà yìí. À ń sì ti rí i pé ní yàtọ̀ pẹ̀lú àdúrà. Ẹ jẹ́ kí gbogbo wọn máa ṣàdúrà, kì í sàwọn àfáà nìkan ló ṣàdúrà. Olómi ń bẹ tí ò fa nǹkankan tó bá ṣàdúrà ọlọ́gbàdúrà rẹ̀. Ẹ jẹ́ máa gbàdúrà kọ́ ló láàánú ìṣòro yìí. Lẹ́yìn náà, àwọn ọjọ́ kan bẹ tí òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam tó pe àkíyèsí wa sí. Àwọn ọjọ́ kan bẹ tí wọ́n pàtàkì, àwọn ọjọ́ tí wọ́n níyì, ọjọ́ alápẹ̀lẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba ju gbogbo àwọn ọjọ́ kan, àwọn ọjọ́ míì lọ. Iná ni ìbẹ̀rẹ̀ oṣù Zulhijjah, mẹ́wàá àkọ́kọ́ nù rẹ̀, àdìsí tó kún òjíṣẹ́ ńlá ní kò sí àwọn ọjọ́ kan tí Ọlọ́run bọba tó nífẹ̀ẹ́ iṣẹ́ rere, iṣẹ́ dáadáa nínú wọn, nínú àwọn ọjọ́ ju gbogbo ọjọ́ mìíràn lọ. Kò sọ́jọ́ kan tí Ọlọ́run ọba tí nífẹ̀ẹ́ ká máa ṣe dáadáa bí àwọn ọjọ́ òun. Ó fẹ́ ká máa ṣe dáadáa gbogbo sẹ̀mí wa. Tọjọ́ mẹ́wàá yìí wá yàtọ̀. Àwọn èèyàn wọn ń béèrè, àwọn àfáà wọ́n ní àmọ̀ níjọ́ mẹ́wàá kan nínú Ramadan tí Lailatul Qadr ń bẹ nínú rẹ̀. Wọ́n ní àwọn ọjọ́ táwọn wí yìí, ọ̀sán àwọn ọjọ́ táwọn wí, ọ̀sán rẹ̀ ó lóore ju ìjọ mẹ́wàá tó wà nínú Ramadan lọ tó kàn. Òru Ramadan mẹ́wàá nìkan ló lóore ju àwọn ọjọ́ yìí lọ. Ọ̀sán àwọn ọjọ́ táwọn wí olólóore jù. Tó náà nǹkan ó ti súnmọ́ pẹ́kí, bóyá lọ́túnla ni ó bẹ̀rẹ̀ àbí lọ́jọ́ Monday. Ìjọ mẹ́wàá ni a lè gba àwẹ̀, a lè pọ́n tọrọ àforíjì, a lè máa ṣe sàárà, a lè máa ka Kùránì, a lè máa gbogbo ní tá a bá máa ń dáadáa pátápátá la gbọ́dọ̀ máa ṣe. Ọlọ́run wá sílẹ̀kùn rẹ̀ fún gbogbo wa, torí tó bá sọ pé ní owó làá máa mú wa, àwọn nǹkan ò ní. Tó bá ní Kùránì làá máa ké, àwọn nǹkan ò lè ké. Tó bá ní àwẹ̀ làá máa gbà, àwọn nǹkan ò lè gbà. Wọ́n wá sílẹ̀kùn rẹ̀ lẹ̀ gbàgádá. Torí náà nǹkan ẹja jẹ àǹfààní àwọn ọjọ́ náà tí ń bọ̀ yìí. À ń bẹ Ọlọ́run ọba tí ọlá rẹ̀ ga kó mọ́sá ìsàlékún ìmánì ẹnì kọ̀ọ̀kan.